Ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá, dúpẹ́ lọ́wọ́ yín, a yìn lógo lọ́pọ̀lọpọ̀ nítorí ìfẹ́ tí ẹ ní sí wa. A dúpẹ́ nítorí oore ọ̀fẹ́ tí ẹ fi gbà wá. A dúpẹ́ nítorí pé ìfẹ́ inú yín ni kí ọ̀rọ̀ yín ó yé wa yékéyéké. A gbàdúrà pé bá a ṣe ń lọ sínú ọ̀rọ̀ yín báyìí, ìbùkún tó wà nínú ẹ̀ jẹ́ kó jẹ́ tiwa ní orúkọ Jésù ní a gbàdúrà. Àmín. A ti ń bára wa sọ̀rọ̀ lórí àkórí ẹ̀kọ́ tó sọ wípé kí ló ń ṣe fún Ọlọ́run? Kí ló ń ṣe fún Ọlọ́run? Ìyẹn ni pé ojúṣe wa gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì, gẹ́gẹ́ bí onígbàgbọ́. A ti sọ nípa pé ó yẹ ká máa fi àdúrà ran àwọn ìránṣẹ́ Ọlọ́run lọ́wọ́. Lánàá náà a tún sọ fún wa wípé a nílò láti lo àwọn nǹkan tá a ní, àwọn nǹkan tó jẹ́ ìní wa nípa ti ara láti ṣe àtìlẹ́yìn fún àwọn ìránṣẹ́ Ọlọ́run, fún àwọn oníwàásù ìhìnrere Kristi. A ti sọ fún wa báyẹn. Ọ̀kan nínú nǹkan tó tún yẹ ká mọ̀ gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì, gẹ́gẹ́ bí ojúṣe wa gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì tí a gbọ́dọ̀ máa ṣe, òun ni wípé a ní ojúṣe láti darapọ̀ mọ́ ìjọ Ọlọ́run àti láti ṣiṣẹ́ nínú ìjọ Ọlọ́run tá a bá darapọ̀ mọ́. A ó rí i pé àwọn kan wà tó yẹ pé wọ́n lè sọ pé onígbàgbọ́ làwọn, pé èmi ò gbàgbọ́ nínú gbogbo àwọn ìjọ tí àmì tèmi ń rí láyìíká mi yìí. Màá wà nínú ilé mi, màá sá máa wo, màá máa gbọ́ láti orí rédíò, màá máa wo láti orí, màá máa wò lórí ayélujára, màá máa ka Bíbélì mi fúnra mi. Inú ẹni nìgbàgbọ́ ẹni. Kò rí bẹ́ẹ̀ o, kò bá ọ̀rọ̀ Ọlọ́run mu. Nǹkan tí Jésù Kristi wò mọ́ wa lára gẹ́gẹ́ bí ojúṣe wa ni wípé a gbọ́dọ̀ darapọ̀ mọ́ ìjọ. Tá bá wo inú ìwé Hébérù, ìwé Hébérù orí 10, ìwé Hébérù orí 10, ẹsẹ̀ 25, ẹsẹ̀ 25, ìyẹn ní ẹsẹ̀ 25, orí 10 ẹsẹ̀ 25. Ó ní pé kí a má kọ ìpéjọpọ̀ ara wa sílẹ̀ gẹ́gẹ́ bí àṣà àwọn ẹlòmíràn, ṣùgbọ́n kí a máa gba ara ẹni níyànjú pẹ̀lúpẹ̀lú bí ẹ̀yin ti rí i pé ọjọ́ nì ń súnmọ́ etílé. Ìyẹn ni wípé ojúṣe wa ni gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì láti má kọ ìpéjọpọ̀ ara sílẹ̀. Ìpéjọpọ̀ yẹn ká máa pàdé nípa ti ara ní nǹkan tó ń sọ, kò ń ṣe ní lórí ayélujára o, kò ń ṣe torí pé COVID wà ń ta wípé rárá rárá. Níwọ̀n ìgbà tó jẹ́ pé ìjọba kò pọ́n ní dandan wípé a gbọ́dọ̀ dúró, a gbọ́dọ̀ jókòó sínú ilé wa, ó yẹ ká má kọ ìpéjọpọ̀ ara wa sílẹ̀. Nǹkan tí ọ̀rọ̀ Ọlọ́run sọ nìyẹn. Ìpéjọpọ̀ ló pé ìpéjọpọ̀ sílẹ̀ léyìí nípa ti ara ní ìpéjọpọ̀. Hallelujah. Nítorí náà ojúṣe wa ni. A máa ka àwọn gbólóhùn kan láti inú ẹ̀kọ́ tòní. Wọ́n ní pé ǹjẹ́ ẹ̀yin ní ojúṣe nínú ìjọ Ọlọ́run bí? Ìbéèrè pàtàkì lèyí nítorí pé nípa oore ọ̀fẹ́ ni a fi gbà wá là, ṣùgbọ́n gẹ́gẹ́ bí ẹni tí a ti gbàlà, a ní ojúṣe láti máa sin Ọlọ́run. Ẹlòmíràn wà tó jẹ́ pé gbogbo nǹkan tá a mọ̀ nípa ọ̀rọ̀ ìbáṣepọ̀ wa pẹ̀lú Ọlọ́run òun ní ọ̀rọ̀ oore ọ̀fẹ́, àti fóore ọ̀fẹ́ gbà wá là, àti fóore ọ̀fẹ́ gbà wá là. Ṣùgbọ́n jù bẹ́ẹ̀ lọ, lẹ́yìn oore ọ̀fẹ́, lẹ́yìn pé a rí oore ọ̀fẹ́ gbà, àwa náà ní ojúṣe gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì. Àwa náà ní ojúṣe gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì. Àìkan nínú ojúṣe wa òun ní láti sìn nínú ìjọ Ọlọ́run, láti sin Ọlọ́run nínú ìjọ Ọlọ́run, nítorí pé ìjọ Ọlọ́run, Ọlọ́run fi wé ara ènìyàn. Díẹ̀ nìyẹn tó yẹ pé a máa ń pè ìjọ Ọlọ́run ní ara Kristi, táwọn olóyìnbó ń pè ní body of Christ. A máa ń pè wọ́n ní ara Kristi. Ìdí ẹ̀ òun ni wípé bí ara ènìyàn ni, a ó rí i pé kò sí ẹ̀yà ara ènìyàn tí ò níṣẹ́ tó ń ṣe. Kò sí ẹ̀yà ara wa tó jẹ́ pé ó kàn wà fún decoration ni, wípé àkàntì eléyìí a kàn fi ṣẹ̀ṣọ́ ni. Rárá àti rárá, gbogbo wọn pátápátá tẹ bá bi àwọn dókítà léèrè, àwọn onímọ̀ sáyẹ́ǹsì nípa ẹ̀yà ara ọmọnìyàn, tẹ bá bi wọ́n léèrè, wọ́n á sọ fún yín pé kò sí èyí tó jẹ́ pé ó kùtà lára ẹ̀yà ara ọmọ ènìyàn, kò sí èyí tó jẹ́ pé kò ní, tó jẹ́ pé kò ní ìdí tọ́lọ́run fi fi síbẹ̀, tó jẹ́ pé kò ní iṣẹ́ tó ń ṣe, kò sí kankan rárá àti rárá. Gbogbo wọn pátápátá ní iṣẹ́ tí wọ́n ń ṣe. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ni ẹ̀yà ara Kristi. Tó bá jẹ́ pé ẹ̀yà ara Kristi, a ti di onígbàgbọ́, a ti di ara Kristi, ìyẹn ni wípé àwa náà gbọ́dọ̀ níṣẹ́ tá à ń ṣe. Tá a bá ní, táwa náà gẹ́gẹ́ bí ẹnì kọ̀ọ̀kan ní ìsìn, tá a bá ní ẹ̀yà ara wa kan tó jẹ́ pé kò ṣiṣẹ́, a rí i pé inú wa ò ní dùn, yóò tiẹ̀ kó báwọn yòókù gan ni, nítorí pé kò ṣiṣẹ́ kankan tó bóyá ó ní ìṣòro kan tó jẹ́ pé à ń retí ìwòsàn fún, tó ṣùgbọ́n tó jẹ́ pé kò ṣiṣẹ́, tó bóyá ọwọ́ wa ni tí ò ṣiṣẹ́ ní ìsìn, a ó rí i pé inú wa ò ní dùn, nítorí pé kò ń ṣe bọ́lọ́run ṣe dá wa nìyẹn. Bọ́lọ́run ṣe dá wa ni wípé kí gbogbo ẹ̀yà ara wa pátápátá ó máa ṣiṣẹ́. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ni ẹ̀yà ara Kristi.
Onígbàgbọ́ kọ̀ọ̀kan gẹ́gẹ́ bí ẹ̀yà ara Kristi, bọ́lá ń ṣe dá ẹ̀yà ara Kristi ni pé kí gbogbo wa pátápátá ká níṣẹ́ tá à ń ṣe nínú ẹ̀yà ara Kristi, ká níṣẹ́ tá à ń ṣe. Ẹ jẹ́ ká tún wo àwọn gbólóhùn kan, ká tún ka àwọn gbólóhùn kan nínú ìdánilẹ́kọ̀ọ́ tòní. Àwọn tí a ṣe inúnibíni sí gan láàárín àwọn onígbàgbọ́ ní ìyẹn ni pé ní ìgbà tí ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì bẹ̀rẹ̀ nínú ìṣe àwọn àpòstólì, ìyẹn ni pé àwọn tí a ṣe inúnibíni sí gan láàárín wọn, ibẹ̀ ni wọ́n ti ń gbàdúrà, wọ́n ń gbàdúrà fún wọn. Ìyẹn ni wípé àwọn tó kù tó jẹ́ pé wọ́n wà ní ìlú tó jẹ́ pé wọn ò sí nínú túbú, wọn ò sí nínú ẹ̀wọ̀n, wọ́n ń gbàdúrà fáwọn tó wà nínú ẹ̀wọ̀n. Ìyẹn ni wípé gbogbo wọn pátápátá, kò sígbà kan tó jẹ́ pé wọn ò níṣẹ́ tí wọ́n ó máa ṣe nínú ẹ̀yà ara Kristi. Àwọn tó wà ńbẹ̀, tó wà, gbogbo wọn pátápátá, wọ́n ń péjọ láti gbàdúrà. Àwọn kan wà ńbẹ̀ tó jẹ́ wípé wọ́n ń wàásù ọ̀rọ̀ Ọlọ́run. Àwọn kan wà ńbẹ̀ tó jẹ́ wípé wọ́n jẹ́ bíi díákónì, tó jẹ́ pé àwọn nǹkan tó ní í ṣe pẹ̀lú kí ká tọ́jú àwọn ènìyàn, tó jẹ́ pé àwọn ló ń ṣe, wọ́n níṣẹ́ tí wọ́n ń ṣe nínú ìjọ Ọlọ́run. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ni gẹ́gẹ́ bí onígbàgbọ́, ojúṣe wa ni a gbọ́dọ̀ darapọ̀ mọ́ ìjọ Ọlọ́run tó jẹ́ wípé a ó máa sin Ọlọ́run níbẹ̀. A gbọ́dọ̀ máa jókòó sílé lọ́jọ́ Sunday, lọ́jọ́ ìsinmi, tàbí láàárín ọ̀sẹ̀ tó máa ń ṣe ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì, ká máa jókòó sílé ká sọ pé mo ní nǹkan tí mo fẹ́ ṣe. Kí ni nǹkan tá a fẹ́ ṣe? Kí ni nǹkan tá a fẹ́ ṣe? Ọlọ́run tó yẹ pé òun ló gbà wá, òun ni ó fún wa ní ìyè nínú Kristi, òun sì ni a gbé gbogbo ayé wa lé lọ́wọ́. Iṣẹ́ rẹ̀ a gbọ́dọ̀ mú lọ́kùnkúndùn, ó gbọ́dọ̀ jẹ́ nǹkan àkọ́kọ́ nínú ayé wa. Jésù Kristi á ràn wá lọ́wọ́.
Ìwé òfin yìí kò gbọdọ̀ kúrò lẹ́nu rẹ̀, ṣùgbọ́n kí ìwọ kí ó máa ṣàṣàrò nínú rẹ̀ lọ́sàn-án àti lóru, láti lè fi ọ̀rọ̀ yìí sójú ìṣe. Làṣẹ fi tó gbogbo ènìyàn létí pé ẹ̀kọ́ Bíbélì ojoojúmọ́ tó perégedé tó yè koro ó ti wà fún gbogbo mùtúmùwà ní báyìí. Ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́ fún ọdún 2022 ti wà káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Láti ní ìpín níbẹ̀, ẹ kọ̀wé ránṣẹ́ sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 702 517 1024 tàbí +234 803 067 6972, tàbí kẹ́ ẹ ránṣẹ́ sí wa lórí ímeèlì wa ìdánilẹ́kọ̀ọ́ bíbélì@gmail.